Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí o bóun ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú alẹ́, ẹ kú dédé àsìkò tá a wà níbikíbi tẹ́yìn bá wà. Àsìkò òpin ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ wà nínú ẹ̀ yìí, lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ ló pin, ayé tiwa ò ní pin. Ọ̀sẹ̀ ló pin, ìbànújẹ́ ayé wa ò pin. Ọ̀sẹ̀ ló pin, ìdùnnú ò ní pin nínú ilé wa lágbára Olódù ọba òkè. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ lórí ìkànnì tẹ́ ẹ bá ti ń wò mí. Èyíkéyìí ìkànnì tá a wà, YouTube wa ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram ní gbàgede ìmọ̀_22, orí Facebook ní Bàbá Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ìbá àṣorí TikTok méjèèjì, light Gbàgede Ìmọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ 2_2, àbí TikTok gangan Bàbá Gbàgede Ìmọ̀. Èyíkéyìí tẹ́ bá ti wò wá ń bẹ̀, ẹ ṣáà máa follow wa, ẹ máa tẹ follow lórí YouTube, ẹ tẹ subscribe. Ọ̀fẹ́ ní gbogbo ẹ̀, kò ná yín ní nǹkan kan. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò náà. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di lágbára Ọlọ́run ọba. Ọmọ Yorùbá, ta ló sọ fún wa páwa Yorùbá ní agbára? Ta ló sọ pé Tinubu ò ní listening ears? Mo fọlọ́run búra, bàbá yẹn ń wò wá, ọkàn lè máa sọ̀rọ̀. Bá a ṣe ń pariwo ẹnu tá à ń jambula yìí, Tinubu ń gbọ́ o. Pé bá sọ pé iná jó lórí omi, ẹ pé ń kérú ẹ̀ wá, Tinubu ń gbọ́. Tinubu sì ti jẹ́wọ́ ọmọ ọkọ wípé kì í ṣe bóun sign any agreement pẹ̀lú àwọn Fúlàní. Pẹ̀lú ọ̀rọ̀ tó jáde lẹ́nu Tinubu yìí fi yé mi pé tó bá jẹ́ kì í ṣe pé bàbá ń fọ́ ń bú o, tí kì í ṣe pé bàbá sọ láti fi gbé wa mọ́ra o, toró lóṣèlú gbogbo wọn ò ṣe trust. Bàbá lè máa wò pé ariwo àwọn Yorùbá yìí ti pọ̀ jù lómi lórí, ẹ má dẹ̀ sọ̀rọ̀ jáde kọ́ má worry, kọ́kàn wọn lè balẹ̀. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, tí Tinubu bá mìíní ẹ̀, Ọlọ́run á fún ṣe. Tinubu dájọ́ kú ni fún gbogbo àwọn agbénipa pátá. Ó ní gbogbo wọn ni wọ́n jẹ̀bi ikú, ikú ló tọ́ sí wọn. Láti north tí wọ́n ti ń pa àwọn èèyàn àti láti south west tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé gba ransom, ó ní bí méjèèjì, ó lóun ò ready láti tolerate wọn mọ́, wọ́n jẹ̀bi ikú. Láti bí last 2 weeks láti ń pariwo Tinubu gbà wá o, Tinubu eléyìí pọ̀, Tinubu eléyìí ṣe báyìí o, tá a gbọ́ kankan. But to my dismay lánàá, bàbá lọ sókè ṣọ̀kan ló là mọ́lẹ̀. Èmi mọ̀ pé n tó sọ yìí, tó bá jẹ́ lóòótọ́ lórí agreement kankan pẹ̀lú àwọn Fúlàní, àwọn Fúlàní á tún ti máa strategize, wọ́n á ti máa sáré kàbàkàbà lórí n tó sọ yẹn, torí wọn ò fẹ́ gbọ́rú statement yẹn. Ṣùgbọ́n kí bàbá yẹn jẹ́wọ́ ọmọ ọkọ fún wọn délẹ̀ la fẹ́. Bó ṣe sọ yẹn kán ṣe bẹ́ẹ̀, kárí pé Fúlàní jẹ̀bi ikú lóòótọ́ nípa mímáa jíyàn gbé, mímáa pa àwọn èèyàn, jí wọn gbé gbowó, kì í ṣe n tó ṣe é gbọ́ nílùú. N tá a fẹ́ kí president máa sọ lẹ́sẹ̀ ń sọ yìí. A fẹ́ kẹ́ ẹ wùwà pẹ́yìn lẹ wà ní control. A fẹ́ kẹ́ ẹ máa ṣe bí báwọn Fúlàní ló control yín. Ẹ máa wùwà pé you are the real president and you are totally, totally in charge. Ìgbà yẹn lọ́kàn wa máa balẹ̀ pé solution bọ̀.
Bọ́kẹ́ ẹ máa ṣe bọ́kọ̀bọ́kọ̀ àlùbọ̀kọ́, kẹ́ ẹ máa fọwọ́ pa wọ́n lórí, kí wọ́n máa pa kúkúrú, kí wọ́n máa pa gúngùn, ká má gbóhùn president rárá, kẹ́ ẹ má sọ sí ìbànújẹ́ ló ń jẹ́ fún wa. Ó dẹ̀ bá wa lẹ́rù, ó dẹ̀ fi hàn wá pé your governance is very very weak, that your government is weak. Àwọn Fúlàní yẹn náà dẹ̀ capitalize lé lórí, wọ́n fi ń pa tuntun, pàápàá jùlọ ní South West tiwa yìí. But for you now to have mentioned it, for you to have said it out, ah ah, thank God. Ọlọ́run á wá fún yín ṣe sà. Ẹ instruct gbogbo àwọn security that is concerned pé their hands must be on desk henceforth. Shoot at sight ni ẹni Fúlàní tẹ bá ti rí tó jíyàn gbé, kò sí ọ̀rọ̀ pé kíní. Àwa Yorùbá náà, tá bá dẹ̀ ti mú wọn, ẹ jẹ́ ká stop mi máa fi wọ́n hàn lórí social media. Ẹ bá ti mú Fúlàní agbénipa, tẹ́ ẹ ti confirm pé léyà panirun ni, stop, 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 I repeat, stop, stop showing them on social media, stop parading them on social media. Ẹ mọ ibi tó yẹ kẹ́ ẹ mú wọn lọ. Ẹ ti kọ́kọ́ rán wọn níwò ẹṣin, ẹ ṣẹ̀ wá lọ mú wọn fágbó agbófinró. Ẹ kọ́kọ́ rán wọn níwò ẹṣin, kẹ́sẹ̀ wá mú wọn lọ fágbófinró. Ẹ máa fi àrokò rán wọn sáwọn agbófinró ni. Bí Yorùbá bá ti ń mú wọn báyìí, ẹ fi wọn lárokò, ẹ wà ní kọ́lọ̀ mú fágbófinró, ẹ mú wọn dọ́gba agbófinró. Ẹni tá a mú rèé o. Stop showing them on social media. Ìta fi wọ́n ṣe kí ti tó Fúlàní òṣù anybody kan tó padà nù. Inú mi dùn nígbà tí mo rí write up yìí kà. Oníṣẹ́ pé Tinubu mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ Nàìjíríà, ṣé pé Tinubu mọ̀ pé àwa South West náà wà náà tán pa for the first time. Bàbá, ẹ ṣé o. Ní ẹ bá jẹ́wọ́ ọmọ ọkọ fún wọn délẹ̀, inú wa dùn o. Ẹ rí, látàyè Buhari ni wọ́n ti ń tàn wá. Láti ayé Buhari ni wọ́n ti ń tàn wá, tó ti sọ fún wa páwọn ń ṣe nǹkan kan, kinetic energy, ẹ non kinetic, ẹ kìíní kan kinetic. Ayé Buhari mo ti ń gbọ́. Ọdún bàbá náà sọ nínú write up yìí náà pé oríṣiríṣi làwọn náà ń dánwò lábẹ́lẹ̀, pé ṣùgbọ́n lọ́tẹ̀ yìí wọ́n jẹ̀bi ikú. Gbogbo Fúlàní tó bá ti jíyàn gbé Nàìjíríà, ó ti jẹ̀bi ikú. Ṣe rí statement yẹn lásán tí mo kọ́ rí headline yẹn, inú mi dùn. Aha, this is Tinubu that we want. Tẹ́yìn náà bá gbógun ti àwọn Fúlàní agbénipa sìn, abẹ́ anybody tó bá ti jíyàn gbé, either ó gbé for ritual purpose ni o, àbó gbé for his own benefit purpose pé kó lè fi gbowó, gbogbo wọn ni wọ́n jẹ̀bi kú. Kò sáni àní kò tí ẹ̀ tí wọ́n ń gbé wọn lọ court tó ti lè wọ establish pé lóòótọ́ ló ṣe, kọ́ mú kán lu lẹ́sẹ̀kẹsẹ̀, kọ́ ràn ní ìwẹ̀ ṣe ni. That is the only solution in this country. Ìgbà yẹn ní àwa Yorùbá lè sọ pé àsùn àfojúlóorun, but kẹ́ ẹ máa ṣe sí side kan sà, kó jẹ́ kìdá north nìkan lẹ́wà concerned about, káwa Yorùbá máa kéékèèké, kẹ́ ẹ má ráyè tiwa. Ẹ ṣàkódá o. Ọmọ ìlú wa nìyí, ara wa nìyí. Kò wá yẹ kẹ́ ẹ fìdí sílé, kẹ́ ẹ máa, kò yẹ kẹ́ ẹ fìdí síta, kẹ́ ẹ máa tọ̀ sínú ilé. Ẹ wùwà tó máa help àwa Yorùbá náà. Àwọn agbófinró ṣe bí agbófinró gbogbo Nàìjíríà ni, kì í ṣe agbófinró ilẹ̀ Haúsá nìkan. Bí wọ́n ṣe ń pa wọ́n ní North náà ṣe ń pa wá náà ní West. Wọ́n ṣe ń pa wọ́n ní North ni wọ́n ń jí àwa gbé for ransom bí. Wọ́n á dẹ̀ tún pẹ́ lómii. Àìmọye ọmọ Yorùbá tó ti bá kú pàdé lẹ́sẹ̀ ògbèjì lọ́wọ́ Fúlàní. Yóò wá rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀ sà. Kẹ́ ẹ wá panu mọ́, kẹ́ ẹ má bá wa dá sí, kì í ṣe ń tó dáa. Ẹ sà, kì í ṣe ń tó dáa. Eléyìí kì í ṣe pé bóyá à ń bújọba, à ń pèjọba sákìyèsí ni wípé ìran tẹ́ ẹ ti jáde, ìran Yorùbá o, ìpakúpa ni Fúlàní ń pa wọn náà. Bẹ́ẹ̀ ṣe ń ran North lọ́wọ́ tọ́wọ́ tó wọn yẹn, ẹ ràn àwa náà lọ́wọ́ ń bí, kọ́wọ́ máa tó wọn ń bí. Nígbà ẹni solution tó lè wà. Ọ̀rọ̀ tí mò ń sọ rèé: serious trouble. Tinubu issue death threats To this set of people. And who are they? One, Boko Haram. Two, Fulani herdsmen. Ọ̀rọ̀ yẹn lọ báyìí pé President Bola Tinubu has delivered a resolute message to terrorists and bandits wreaking havoc across Nigeria, both ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá. Now it is now you are talking, sir. Urging them to surrender to security forces or face severe repercussion. Ẹ dẹ̀ panu mọ́ látijọ́, ẹ ṣe bíi pé kò kàn yín. Ẹ wọ́n wọn, ẹ ṣe bíi pé you are not concerned, to the extent that some of us begins to think that there is an agreement between you and the Fulanis, pé kẹ́ ẹ máa wò wọ́n, kẹ́ ẹ má ṣe anything fún wọn. You started very well with them, débi pé wọ́n láwùn pé àwọn ọmọ ọ̀pẹ ní tó ń gbé wá sí president rẹ o, ọ̀tọ̀ ní tó promise àwọn o. Wọ́n tún wọ́n níṣe ló máa máa wo àwọn táwọn máa máa pa àwọn èèyàn o. Wọ́n sọ fáwọn pé eléyìí máa máa discipline àwọn ni o. Later, bàbá wọ́n rí wọ́ ẹ̀ bọ̀lẹ̀ bóyá àwọn Fúlàní halẹ̀ mọ́ wọn. Bàbá, please let them be in trouble really. This statement you made, sir, let it be real. Ẹ instruct gbogbo àwọn serving chiefs yín, ẹ fún wọn ní mandate within so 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 months, months, not year, within so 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 months, I don't want to hear anything banditry or Boko Haram anymore in this country. Tẹ́ bá sọ bẹ́ẹ̀, otherwise I will relieve you of your job or of your, because appointment ni chief of kini kan staff, chief of kini kan staff, wọ́n yàn wọ́n síbẹ̀ ni. I will relieve you straight and I will replace you immediately. Ẹ rí bí wọ́n ṣe máa máa ṣe èrè kiri bọ́kẹ́ máa bá wọn fọwọ́ ra lórí, kí Fúlàní máa halẹ̀ mọ́ yín, kẹ́yìn náà máa gọra yín fún wọn, tí wọ́n máa fi bàlújẹ́ mọ́ yín lórí tán. Ẹ̀ ní mọ́ o. Ìyá méjì kì í jókòó gbẹ̀ la gbọ́ ààrùn jẹjẹ àdẹ̀tí lè fẹ̀dọ̀ lórí òróòró Nàìjíríà. People will complain, pàápàá jùlọ ètò kan èmi jù tí ìṣàwà Yorùbá. Ọmọdé ń ké, àgbà ń ké, ọkùnrin ń pariwo, obìnrin ń pariwo. Àárírànlọ́wọ́ kankan lọ́dọ̀ ẹni security forces lẹ́yìn àwọn local vigilantes wa. Local security wa là ń rí lò. Àwọn governors wa wà ń bẹ̀, they feel unconcerned. Wọn ò bá wa dá sí, wọ́n dẹ̀ gba security vote. Wàláì, nílẹ̀ Yorùbá o, we don't feel the efficacy of this government. We haven't at all, both home and away, ní Abuja, ní both federal and the state. A feel any efficacy nílẹ̀ Yorùbá. I stand to be corrected. Ẹ jẹ́ kí kárẹ́ ni tó máa sọ fún mi pé nǹkan báyìí náà ṣe so far in terms of security. There is nothing to write home about. We cannot even point to anything. Fúlàní wọlé lọ́fẹ̀ẹ́, wọ́n ń gbà àwọn èèyàn wa, wọ́n ń jí wọn gbé, wọ́n pa wọ́n bó ṣe wù wọ́n, dẹ̀ free ni. Nílẹ̀ Yorùbá o, àwọn ò rí anything lọ́dọ̀ wọn. State ò gbìyànjú, federal ò gbìyànjú lé wa lórí. Oníkálukú, we are on our own. We are the mercy of the Fulanis. Nísìn a ti ń pe àwọn alágbára wa pé kán dìde, kán help wa. Ṣé bá a níjọba àbáwọn kọ́kọ́ la dìbò fún? Ṣé báwọn kan gbowó ọgbọ̀n fàdákà lé wa lórí? Àwọn kan ṣà ń gbowó security vote. Kí náà wá secure tí ìlú tẹ́ jẹ governor lè lórí ò bá wà secure? Then why are you collecting security vote? Why are they paying you every month? Ṣebí pé kẹ́ lè fi beef up security ni. Ibo lẹ wá ná sí? Ọ̀sẹ̀ mi ò mọ ibi tí governor kankan ná sí. Tọ́yọ̀ bá kélé nì, ẹ gbọ́ gbé Ìbàdàn, ẹ gbọ́ gbé ní Ọ̀ṣun lọ́la, ẹ gbọ́ gbé ní Kwara lọ́túnla. Bẹ́ẹ̀ náà làwọn Ògùn ayé wọn, àwọn yóò yẹ ké. Lagos State no safe. Ẹ sọ fún mi, bo ló wá safe? Nbo ló safe? And what is the duty of all these governors? What are they doing? What have they done so far? Ètò etí la fi gbọ́ billion billion kìíní kan billion ẹ̀jẹ̀ 20 billion. Ẹ sọ fún wa kí náà fi ṣe.
Àwa ti gba kámú gbogbo social infrastructural facilities, a ti gbà pé kò sí, no go area ní gbogbo wọn. Omi ní o kò sí, iná ní kò sí, oúnjẹ kò sí, ilé kò sí, iná kò, títì kò sí. Gbogbo ẹ̀ lẹ́ fi ṣáwọn fún wa àti gbà bọ́. Ẹ jẹ́ ká dẹ̀ gbáyé pẹ̀lú rọrùn náà. A ti mọ̀ pé a ti dáná láti yàn yín síbẹ̀, a ti mọ̀ pé ẹ̀ráyè tàwa aráàlú. A dẹ̀ ti gba kámú bọ́lọ́ ń ṣe dá fún wa ni, bọ́lọ́ ń ṣe sọ pé kó rí ni, a dẹ̀ ti gbà bẹ́ẹ̀. Àdá yín láàmú rárá. Ẹ ṣe dáadáa rákà dédé, gbogbo yín, oníkálukú yín ló ṣe dáadáa. In fact, bẹ́ẹ̀ fẹ́ tẹ́ third term, ẹ̀yin tẹ́ ní ṣe second term, bẹ́ẹ̀ fẹ́ third term, àtúndìbò fún yín síbẹ̀. Ẹ̀yin nu Ọlọ́run. Àmọ́ ààbò ńkọ́? Ààbò lé wa lórí ńkọ́, tí wọ́n torí ẹ̀ fún yín ní security vote every month? Gbogbo àkàndẹ̀rùrù federal ni. Kí ni state ń ṣe? What are they doing? Kò tiẹ̀ táwọn state kankan tán ní ló fẹ́ ní kò sí state kankan tí ò ní military command. Tí Ogun State wa, 32 Field Artillery Brigade làwa ní. What are they doing? Ẹni mélòó náà secure? Ó di Fúlàní mélòó tán arrest nílẹ̀ Yorùbá ní Ogun State wa yìí? Ó di Fúlàní mélòó tọwọ́ tó? Bẹ́ẹ̀ wọ́n ti gbé àìmọye tán ti padà nù. Bẹ́ẹ̀ làwọn ajínigbé náà ń ṣe tiwọn o. Àwọn Yorùbá ajínigbé, àwọn náà ń ṣe tiwọn ojoojúmọ́. Ṣẹ̀ṣẹ̀ Ogun State yìí, wọ́n ti wá sọ dílé crime nípa jíjíyàn gbé. Ogun State ní headquarter àwọn gbọ́mọgbọ́mọ àfihànṣòwò. Ogun State ní headquarter, and by now I expect the governor to have beef up that security. Ẹ instruct àwọn ọlọ́pàá to be sincere, to be sincere, to be sincere. Wàláhì, Ogun State lèmi ń gbé. Wàláhì, mo gbà fún àwọn ọlọ́pàá wa lógun State wa lórí ọ̀rọ̀ ajínigbé yẹn, lórí ọ̀rọ̀ àwọn gbọ́mọgbọ́mọ yẹn. Ah, mo tú àtú àwọn ọlọ́pàá, wọ́n gbìyànjú. Máa fi kọ́ hàn wá nínú fídíò yìí náà ni. Wọ́n try, wọ́n try, wọ́n try, wọ́n try gan. Tí ìbá ṣe pé àwọn ọlọ́pàá wá wà up to date, ah, in tó ṣẹlẹ̀ lógùn State yóò ṣe gbọ́. Ìjẹ̀bú àtọ̀tà ó pọ̀ jù. Fẹsẹ̀ gbáyé pé Ìjẹ̀bú lẹ́ẹ̀ máa gbọ́ Gìjọ, lẹ́ẹ̀ máa gbọ́ kinní kan Kòròdú, lẹ́ẹ̀ máa gbọ́ kinní kan Ọ̀tà. Oríṣiríṣiríṣiríṣi ló jáde láti bẹ̀ gbogbo ìgbà. Ogun State náà ni àwọn ọlọ́pàá yìí ò dẹ̀ jẹ́ kó sú wọn. Ẹ ṣé o, ẹ̀yin ọlọ́pàá wa lógùn State, mo kí yín. Àmọ́ lórí ọ̀rọ̀ ti Fúlàní, ẹ fail woefully. All the security in Ogun State, you people failed. Bóyá there is a special instruction fún yín pé Yorùbá nìkan ni kẹ́ ẹ máa rí arrest, Igbo tó bá perpetrate nefarious act nìkan ni kẹ́ ẹ máa mú, àwọn Fúlàní yẹn no go area. Torí mi ò tí ì rí bí kankan tán ti arrest Fúlàní pé ìwọ jíyàn gbé la ṣe mú àárí o. Yorùbá, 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 Igbo, Igbo náà la rí tán display. And this goes to all Yorùbá land. Wọn ò tí arrest Fúlàní so far. Ká gbọ́ pé àwọn arrest Fúlàní, ọlọ́pàá ló bá wa mú wọn, irọ́ o. Kódà bàráàlú bá mú wọn, bọ́ bá mú wọn débẹ̀, wọ́n bá wà ńbẹ̀ láàárọ̀, wọn ní ṣúlẹ̀ síbẹ̀. Aráàlú òdẹ̀ tó bẹ́ẹ̀ kó dájọ́ lọ́wọ́ ara ẹ̀ fún wọn. Ṣẹ́rí pa àgbàbó. Ṣùgbọ́n nípa tàwọn ajínigbé Yorùbá, àfiniṣògùn owó, mo fún Ogun State gold medal. In fact, mo fún wọn diamond medal. Wọ́n ń gbìyànjú. Bàbá wa Tinubu, ẹ̀yin ní federal government o, ẹ bá wa rí sọ̀rọ̀ Yorùbá o. Ẹ jẹ́wọ́ ọmọ ọkọ fún wọn jálẹ̀. Ṣe rí statement tẹ make? If you can stand by it, the whole Nigeria will be applauding you. Ẹ rí pé nǹkan tó fẹ́ láwọn fẹ́ pín gan, wọ́n á stop pé ah no, ìlú yẹn ti ṣe gbé padà, kò sí wàhálà. Gbogbo àwọn ọmọ ìyá wa wà nílùú òyìnbó tán sá pamọ́ tí wọn ò lè wálé, tó jẹ́ gbogbo ìròyìn ìbànújẹ́, jíyàn gbé, jíyàn gbé, Fúlàní gbéyàn, pààyàn tó ń gbọ́ yìí ń bà wọ́n lẹ́rù. Ẹ sọ fún mi, sáwọn ọmọ Kwara State àwálé ní tó ń jà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Ṣé wọ́n á wálé? Ọmọ Kwara State tó wà lamẹ́ríkà, tó wà London, tó wà ní Europe, tó wà káàkiri, pẹ̀lú tó ń gbọ́ yìí, wọ́n á wá wálé lọ́wọ́ yìí? Àbọ̀mọ̀ Ọ̀yọ́ State ló máa kú gìrì lóhùn bọ̀ lé? Àbọ̀mọ̀ Ògùn State? Ìlú wo ló tún kù?
Ṣé pípa tó ń pa wọ́n lóńdó ní ká sọ àbí tèkìtì? Ìlú kan tí mo rí pé ó ṣẹ́pẹ́rẹ́ díẹ̀ náà lọ́ṣun. Àwọn Fúlàní ò fẹ́ fi bẹ́ẹ̀ operate. Bẹ́ẹ̀ gbogbo àwọn atákù, no go area. This is a call to all you governors. Ẹ parapọ̀. Nígbà kan ẹ wà concern, arapọ̀ ẹ wà concern lẹ ṣe ṣòfin pé kí ẹ open grazing kó stop, torí pé ẹ wà concern gbà yẹn ni. Nígbà ọdẹ ti halẹ̀ mọ́ yín, táwọn Fúlàní sọ pé ìṣeré ni, kò lè stop, ẹ̀yin náà dẹ̀ fọwọ́ lẹ́rọ̀ ẹ̀ wò, ẹ sọ̀rọ̀ mọ́. You people refuse to talk since then. You refuse to take action. A rí nǹkan kan mọ́, ẹ take any action mọ́. Ojoojúmọ́ la dẹ̀ ń pariwo, là ń ké, ẹ bá wa dá sí i. In 4 years' time, you people will still come and seek for another vote from us. Ṣé tí wọ́n bá ti pa wá tán, ta ní fẹ́ dìbò fún yín? Ẹ jẹ́ á máa ka tí Tinubu sọ lọ. President Bola Tinubu has delivered a resolute message to terrorists and bandits wreaking havoc across Nigeria, urging them to surrender to security forces or face severe repercussions. This statement was made during the inaugural NAN Annual International Lecture held in Abuja, which centered on the theme "Insecurity in the Sahel 2008 to 2024. Dissecting Nigeria's Challenges, Genesis, Impact and Options." In his speech, the president underscored that his administration has taken significant steps over the past years, employing both kinetic and non-kinetic. Kinetic náà tá là ń gbọ́ ṣá. Kinetic energy, non-kinetic, kinetic náà tá là ń gbọ́ ṣá. Kinetic and non-kinetic strategies to address security threats throughout the nation. He highlighted the comprehensive approach adopted under the Renewed Hope Agenda, emphasizing that security is a core priority governance. It's a core priority of governance. Tinubu outlined a range of processes, policies and programs designed to bolster security, stimulate economic growth and enhance the quality of life for all Nigerians. He pointed out the urgent need to confront groups like Boko Haram, which he described as destructive forces undermining daily life, commerce, education, healthcare, and transportation system. The president asserted that the ongoing turmoil faced by the Nigeria over the last 15 years must come to an end. On the issue of kidnapping for ransom, Tinubu issued a stark warning to those involved in such criminal activities, stating that their time for accountability is drawing near. He urged individuals engaged in these acts to abandon their pursuit if they wish to safeguard their lives. The president noted that significant strides have been made in dismantling criminal gangs, presenting an opportunity for those individuals to pursue peaceful alternatives available through government initiatives. Tinubu expressed optimism as he observed a growing trend of individuals in the northern Nigeria returning to their communities following improvement in security. This return is expected to have a positive impact on food production and overall stability in the region. He pointed out that kidnapping has emerged as a major economic crime in Nigeria, overtaking traditional offenses such as armed robbery. He cautioned those involved in this illicit trade to cease their activities immediately or face the full wrath of the law, assuring citizens that his administration is resolutely committed to eradicating this crime. The president also addressed the intricate nature of the insecurity in the Sahel region, identify climate change. Gbogbo yẹn ò kàn wá mọ́. Èyí tó kàn wá ò ní pé across Nigeria ò lè fẹ́ take action. Abẹ̀yìn sà, Ẹ má jẹ́ kó jẹ́ North nìkan. North nìkan kọ́ làwọn Fúlàní ti operate. Wallahi, they are operating in Southwest than any other religion or any other region. Kò kàn tiwa ò wà lámì bíi tàwọn northerners ni, torí tó ń ṣe fáwọn northerners ni pé wọ́n ń kó àwọn in multitude. Individual tí wọ́n ń ṣe fáwọn bí, oh God, it is just too alarming. Tó bá ṣe lé ní, wọ́n ń bọ̀ lọ́la. Tó bá ṣe lọ́la, wọ́n ń bọ̀ lọ́túnla. Could you imagine? Ẹ ti pe family, ẹlẹ́fẹ́ gba iye báyìí, family àṣàràn yàn lọ, owó òṣà ní rìn débẹ̀. Ẹni bá gbé owó yẹn lọ náà tún dáràn, wọ́n á tún mú òun náà mọ́. Ìwọ náà àti múwọ náà lẹ̀ gbé owó tó gbé wá, wọ́n á tún gbà. Ẹ worú life yẹn. Wọ́n ti ń kọ̀ sí trauma fún wa nílẹ̀ Yorùbá. Ṣó wá dáa ká gbọ́ pé ọmọ Yorùbá ló wà lórí oyè? Ṣó dáa ká gbọ́ pé gbogbo àwọn governors wa, Yorùbá ni wọ́n, tí wọ́n wá abandon wa tán, ignore wa, tá wá dàbí ọmọ òrukàn, ọmọ aláìní bàbá, ọmọ aláìlóbìí? Ẹni wọ́n bá gbọ́ ọmọ ẹ̀ báyìí, ó gba wàhálà débẹ̀ bí yẹn. Òyò àyọ̀ ò ní, kò sẹ́ńtà lè yíjú sí, kò sẹ́ńtà lè pè. Adẹ̀lá níjọba, àní lókè, àní ìsàlẹ̀, Yorùbá lókè, Yorùbá sàlẹ̀, ilẹ̀ Yorùbá ò settle. Sójú òtì yín ni ẹ, sójú òtẹ̀yìn tẹ́lẹ̀ tá a fi ṣe olórí ni. Yorùbá làwọn ọba wa, Yorùbá làwọn ló gbọ́ mẹ́ṣẹ́ amẹ́. Yorùbá Barrister ó ní councillor tó wà níbẹ̀ ara wa ni, chairman local council tó wà níbẹ̀ ara wa ni, àwọn governors pẹ̀lú state security ara wa ni. Kí ló kúkú ṣe tẹ́ ẹ wá ń fìyà jẹ wá o? Kí la ṣe fún yín? Kí ló dé? President Yorùbá, governors Yorùbá, ministers Yorùbá, commissioners Yorùbá, in fact, chief of army staff Yorùbá, inspector general of police Yorùbá, and yet Yorùbá land is not safe. You see, you can see how fools we are in this country. Yet that region that produces all those is not in the safer safer stage. Àwọn ọmọ wọn sá sí lóyìnbó, wọn lè wálé. Àwa tá a wà lé a lè sùn ká han wọn. Yet we have all those tọ́jọ́ ọ̀gá ọ̀gá, top minister, a lot of them are Yorubas. Senators, a lot of them are Yorubas. President of the nation, Yorùbá. Chief of army staff, Yorùbá. Inspector general of police, Yorùbá. All state governors wa, Yorùbá. Yet ilẹ̀ Yorùbá ò safe. Èmi rò pé nǹkan tó yẹ kó jẹ́ concern fún gbogbo àwọn tá a kà yìí, region wọn wà nú ẹ̀. Tí inspector general bá lè pàṣẹ, gbogbo ẹ̀yin ọlọ́pàá region mi, orílẹ̀ Yorùbá mi o, Fúlàní tẹ́ bá ti mú, ó dáràn. Ẹ make sure pé gbogbo onúgbò wa pátá ó wà inhabitable fún Fúlàní. Kẹ́kọ́ lè sọ bẹ́ẹ̀, kọ́lọ́pàá má lè pàṣẹ, kí àwọn army, chief of army staff má lè pàṣẹ irú ẹ̀ fáwọn army. Gbogbo ẹ̀yin army headquarters tẹ́ wà nílẹ̀ Yorùbá, gbogbo onúgbò lẹ̀ Yorùbá yẹn pátá kò gbọ́dọ̀ jẹ́ habitat fún Fúlàní o. Wọn gbọ́dọ̀ ráyè gbé rárá o. Not till everybody face as if it is that not alone that constitute Nigeria. We Yorùbá sì ń kọ́, ṣé gbàgbé wa ni? Èdè wa lẹ́sà ń sọ lẹ́nu, àwa lẹ́sà lọ represent ibi tẹ́ wà. Ọmọ Yorùbá náà ṣà ń pè yín. In fact, as a matter of fact, quota sí Yorùbá lẹ fi débẹ̀. He is there because he's a Yoruba man, because there was a resolution that we are voting for Yoruba this time around. You are there because you are a Yoruba man. You are there because Yoruba has threatened to leave this country tí wọn bá ṣe president. Wọ́n fi yẹn compensate wa ni. Then you were nominated as chief of army staff because you are a Yoruba man. You are nominated as chief of inspector general of police because you are a Yoruba man. Why are we not safe then in that Yoruba region? Why is Yoruba region not safe? This is a $1 million question tó yẹ ká bi gbogbo yín. Then come to the state. All our state governors, they are not foreigners. They are speaking our languages, that Yoruba language. The funniest part is most of commissioner of police tó wà ní state kọ̀ọ̀kan, they are all Yorubas. Tí wọ́n wà ní state Yorùbá o, most of them are Yorubas. Mi mọ other state, mo mọ Ògùn, mo mọ Lagos, mo dẹ̀ mọ Ọ̀yọ́. Yorùbá ní gbogbo àwọn commissioners wọn.
Why is that Yoruba land not safe? Come to state, all our state governors, there is no Igbo among them, there is no Hausa among them, there is no Fulani among them, there is no Kanuri among them. They were all speaking Yorubas. All of them were speaking Yoruba language. Yet Yoruba state is not safe. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí la ṣe fún yín? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí ló dé? What have we done wrong? Ṣé èèwọ̀ ni ká dìbò fún yín pé ẹ lọ ṣolórí wa, kí wọ́n yàn yín fún quotas wa pé go and fill our quotas, go and fill that Yorùbá quotas? Kó jẹ́ yet a ní fẹ̀dọ̀ lórí òróró lẹ̀ Yorùbá. Wọ́n pa kúkúrú, wọ́n pa gbogbo, wọ́n máa pa wọ́n gbé ní ta nífẹ̀ẹ́ gbà wọ́n lẹ̀? Kí ló kàn wọ́n? Ṣé governor tiẹ̀ tí yọjú síbẹ̀ náà? Wọ́n bá ti rán àwọn méjì mẹ́ta lọ, wọ́n á ní governor ti rán convoy wá, ó parí. Alọ́lẹ́ máa rí ẹ̀ní rábọ̀. Ó di kẹ́ni tán pè yín, ẹ̀ máa fọwọ́ para wọ́n pa gbé. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní kó jọmọ Yorùbá o, but not bọ́n ṣe ń pa wọ́n ní government make frantic effort láti combat wọn. Kí làwọn wá ṣe ń lẹ̀ Yorùbá? Why are they not doing the same activities here? Why is that not kinetic and not kinetic energy? Why is it not affecting us here? Why is it not alone? Ṣebí the whole Nigeria ló yẹ kó secure? Kí ló tó secure àwọn ilẹ̀ Yorùbá? This is a 1 million question and it's a challenge to everybody that is in the corridor of power, both state governors and the Mr. President and all serving chiefs. Ṣé kò jú tì kọ́? Tójú tì kọ́? Ẹ wo family, bóyá air force, bóyá naval officer ni máàlù tí wọ́n gbéyàwó ẹ̀ yẹn, tí wọ́n gbọ́ gbóhùn náà, wọ́n release òun ni, wọ́n ní kó lọ wá balance owó wá. Dọ́là ọ̀sẹ̀ government ò dá sí, both state and federal, àgbọ̀ kankan. Àṣà olórin kó láwò tẹ̀ gbọ́ kankan àtẹ̀ gbọ́ kankan, wọ́n àgbọ̀n kankan dì sí ẹ́. Wọ́n ti gé wọn létí lọ, wọ́n ò dá sọ̀rọ̀ wa mọ́. Àtàbdùmúgní o àti Alájà Ganiya, àwọn méjì wà captive, wọ́n wà captivity ń bẹ̀, wọ́n dè wọ́n pamọ́ bẹ̀, wọ́n yọ wọ́n jáde. Ṣó wá yẹ ká gbọ́ pé ìyàwó military officer ò ní woman yẹn jẹ́? Ṣé ó tọ́ ká gbọ́ bẹ́ẹ̀ pé ìyàwó military officer ni? But because they are not concerned. Ṣebí woman yẹn ní state governor? Ṣebí she came from a Yoruba state? Kí ni governor yẹn ṣe sí? They are all feeling unconcerned torí pé kì í ti ṣèyàn wọn, torí pé wọn ò níran, torí pé wọn ò wá láti ìran tó popular, torí wọn ò nínú òṣèlú. Tó bá yẹ pé wọ́n tan mọ́ mínísítà kan tàbọ̀ tan mọ́ senator kan, wọn bá ti release wọn látọ̀dún yìí. By November next month, wọ́n á pọ́dún kan bẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Ṣùgbọ́n tó bá dọ́mọ Haúsá ni wọ́n wá ti release wọn tipẹ́. So gbogbo kinetic and non-kinetic ní North nìkan ló mọ. Ẹ sà, ẹ jẹ́ kó dé wá bíbí náà, ẹ jẹ́ kí kinetic àti non-kinetic yẹn náà débi. Yorùbá náà ń béèrè fún. Ẹ̀yin governors wa, à ń béèrè ẹ̀ lọ́dọ̀ yín. Yorùbá ní bọ́mọdé ò bá mọ gbà, àgbàlagbà mọ mú wá. Àwa náà ti ń béèrè sí ẹ̀ mú wá. Àwa láṣá dìbò fún yín débẹ̀. Ẹ dẹ̀ ń gba, ẹ̀ ń gbowó ọ̀yà lé wa lórí ojoojúmọ́, oṣooṣù náà fún yín ní security vote. We are now asking, spend that security vote judiciously. Let this land be secured. That is the only thing tá a. Ẹ gbàgbé ọ̀nà, ẹ gbàgbé ilé, ẹ gbàgbé ẹ̀kọ́ school fún wa. Ẹ gbọ́, a ti ń jìyà, yóò ti mọ́ wa la. Ẹ má worry tó ẹ ṣáàjì àfẹ́dọ̀ lórí òróòro. Ẹ jẹ́ ká lè sùn, ká lè máa hanrun. This insecurity is just too alarming in this country, and situation tó jẹ́ pé ẹ jẹ́ olórí síbì kan, ibi ò wà secured. Are you people not ashamed? Are you people not ashamed? Ẹ ti ẹ̀ wò pé the world is now global village. Ojoojúmọ́ ni social media gbé news tó ń ṣẹlẹ̀ kiri. If I were to be a state governor, believe you me sincerely, wàláì, kan tí màá kọ́ ṣe ni pé báwo ní image state tí mo jẹ́ governor lé lórí ṣe máa dáa, torí pé tẹ́ ẹ bá sọ ń bí wọ́n gbọ́ nílùú òyìnbó. Ojú wo lẹ fẹ́ káwọn èèyàn máa fi wò yín during and after? Ẹ jẹ́ ká máa rò.
Daddy mi máa ń sọ pé máa ro nǹkan mẹ́ta o: when, where and how. Tẹ́ ẹ bá parí governor yín, when are we going to meet again? Where are we going to see you again? And how are we going to see you again? Ọba tó jẹ tìlú fẹ́, gbogbo ayé pátá ò ní gbàgbé ẹ. Àwọn kan kúrò lóyè lẹ́nìí, Nàìjíríà ò gbàgbé wọn. Kódà wọ́n tún immortalize wọ́n, tún fi wọ́n sínú owó. Tẹnikẹ́ni bá rí wọn báyìí, á tún ṣàdúrà fún wọn ní owó pé ẹ jẹ́ ká máa fi ṣèrántí wọn. Owó tán jí kókó o. Ẹ lọ wo àwọn tó kọ tán fi sínú owó wa pátá, ẹ lọ wo history oníkálukú wọn, ẹ rí i pé they have all contributed to the development of this country. Kí lẹ́yìn fẹ́ kàn sọ lẹ́yìn yín sà? Ẹ bá wa tún lu ìṣe o. That is all we are asking for. Let there be security. Àbèrè tó kù ó ti mọ́ wa láà. A ní kẹ́ ẹ fún wa, kẹ́ ẹ jẹ́ kárí gàrí jẹ, ẹ ṣáà máa fi yà ẹ jẹ wá ṣùgbọ́n ẹ ṣe ń ṣe yìí. Ẹ máa gbà lábùjá, kẹ́ ẹ máa pín hun kò kàn wá, ṣùgbọ́n security yẹn, ẹ má fi bá wa ṣeré sà. Ẹ bá wa ná owó yẹn síbi security. Ẹ jẹ́ kó security wà. Let there be security in each people state, in each of your state nílẹ̀ Yorùbá. Àwa náà jẹ́, ó jẹ́ àwa náà lógún pé kẹ́ ẹ bá wa dìde sí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá. Ojoojúmọ́ là ló news, kò tí ẹ̀ wá jọ wá lójúmọ́. Pípa àwọn èèyàn yóò jọ wá lójúmọ́, kò tí ẹ̀ wá jọ wá lójúmọ́ báyìí, kò jọ wá lójúmọ́. Well, the nutshell, bàbá Tinubu, ní tẹ́ ẹ sọ yìí, ẹ bẹ́ẹ̀ bá lè ṣe, we will be very happy, but ẹ jẹ́ kó délẹ̀ Yorùbá náà o. Kinetic àti non-kinetic, ẹ jẹ́ ó jẹ́lẹ̀ Yorùbá náà wà nú ẹ̀. All over Nigeria lẹ sọ. Please include Yorùbá country or Yorùbá states, all the states in Yorùbá land, ẹ bá wa include ẹ sí. In fact, like seriously, this present government is making frantic effort láti combat insurgents ní north. Kódà mo rí, mo dẹ̀ sáyẹ̀nsì kó tọ́ ni. Àmọ́ what about South West? Ṣáwọ̀ ò sí nínú Nàìjíríà ni? Làwọn Fúlàní ṣe lè wọlé ni wọ́n fi ń ṣe ohun tó wù wọ́n. Ẹnìkan send fídíò kan sí mi ní èní, as I think èní náà ni, ó ń fi gbogbo inú igbó yẹn hàn mí. Ah, màṣẹ ọmọ Yorùbá máa rógo o. Àwa nìkan la wá ríra wa, àwa dàbí ẹni tí ò tiẹ̀ sí Nàìjíríà rárá, á dàbí ẹni tí ò lóbìí. Ó wá di táwọn èèyàn wa tí wọ́n ń da ẹwọ́ máa tán padànù ní Kwara State yẹn tán pa láìpẹ́ yẹn. Wo máa yẹn, ó nìkan lórí rẹ̀ ni. Ìbàjẹ́ kí gbogbo àwọn agbófinró náà kún un lọ́wọ́, ẹ kọ́ kún un lọ́wọ́ ni wọ́n ní pa bí ẹni fọnà, bí ẹni paná láńtà bẹ́ẹ̀. Ẹ who is to help us? Ẹ̀yin ẹ mú Fúlàní kan sì kẹ́ mú dé police station. Wọ́n tiẹ̀ ti gbà lọ́wọ́ yín ná. Gbà á mú o, òun ni a rí ládùúgbò wa tó ń jiyàn gbé wá ní ẹmúlẹ̀. Wọ́n bá níjọ́ kẹtẹ lọ bèrè ẹ̀, wọ́n ní charge ẹ̀ sí kóòtù, ó tó ẹ̀rí mọ́ nìyẹn. Ó gba àwọn tó ń pọba lẹ́kìtì ní nǹkan kan, bó náà wà ẹ́ ń bó náà wà. Ẹ wo, Ọlọ́run á ṣàánú wa. Àwa Yorùbá, sùúrù lọ̀rọ̀ wa gbà o. Ẹ jẹ́ á délé agbára, mọ̀ ń bọ̀.
Welcome to the Westgate Resort in Orlando, Florida, where your perfect vacation awaits. Nestled in the heart of the magical city, Westgate Resort is your gateway to the ultimate family getaway. Wake up to the warm Florida sunshine and the promise of adventure in the air. And speaking of experiences, we're just minutes away from world famous theme parks like Walt Disney World, Universal Orlando, and SeaWorld. Your family's dreams are just a short drive away. Dive into our shimmering pools and lazy waters. Rejuvenate in the soothing tranquility of our luxurious spa. Our spacious and fully equipped villas provide the perfect sanctuary for you and your loved ones to relax and recharge. Savor mouth-watering cuisine at our world-class restaurants. Westgate Resort takes care of every detail, so you can focus on making unforgettable memories with those who matter most. From the moment you arrive to The moment you reluctantly leave. Our friendly and dedicated staff is here to make sure your stay is absolutely perfect. With our exclusive offers and packages, your dream vacation becomes even more affordable. So why wait? Make your next vacation an unforgettable adventure at Westgate Resort, 7700 Westgate Boulevard, Orlando, Florida, USA. Discover the magic. Book your stay today and unlock the wonders of Westgate. For reservations and bookings to save money, call +216 233 4478 or 440 703 0042. You save even more when you use the code 562 847 31744 while making your reservation. Visit our website at westgateresorts.com. Westgate Resort. Your adventure starts here.
Ah, ẹ káàbọ̀. Hòtẹ́ẹ̀ tí ẹ wò tán yẹn, ìlú Florida ló wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Florida ní Amẹ́ríkà, tẹ́ ẹ sì fẹ́ jẹ̀gbádùn, ẹ máa lọ sí hòtẹ́ẹ̀lì yẹn. Bákan náà nípa ẹ̀yin tẹ́ bá lọ sí Amẹ́ríkà tó jẹ́ pé Florida lẹ fẹ́ dé sí, ẹ lè dé sí hòtẹ́ẹ̀lì yẹn. Phone number tẹ́ rí yẹn, pé direct, ẹni tó ní hòtẹ́ẹ̀lì gangan lẹ máa bá sọ̀rọ̀ direct. Florida làwọn náà wà bá.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.